Ah, also assistant to you. Any more changes? Ẹ máa gbé wá, ẹ máa gbé wá. Any more changes? Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, ẹ̀yà rẹ̀. Ó bí ẹ má bọ̀. Ṣé káńtà? Dancers, dancers. Ẹ̀yẹ dúró, ẹ má wọ̀ mí, ẹ relax. Ẹ dúró. MD, MD.